Portable wọ gàù lọ́tẹ̀ yìí, Ọlọ́run nìkan ló lè kó o yọ. Gbajúgbajà olórin nni Habeeb Okikiola táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Portable ni ó ti rẹ́wọ̀n he látàrí bó ṣe na ọlọ́pàá nípìnlẹ̀ Ògùn. Olórin náà ni ó rẹ́wọ̀n oṣù 3 he látàrí bí ó ṣe na ọlọ́pàá tí ó sì kọ̀ kí wọ́n mú òun lọ ságọ̀ọ́ ọlọ́pàá. Adájọ́ tó jókòó sí ìjọba ìbílẹ̀ Ifọ̀ nípìnlẹ̀ Ògùn ni ó dájọ́ náà lọ́jọ́rùú lánàá òde òní. Ṣùgbọ́n tílé-ẹjọ́ náà fi ààyè owó ìtanràn sílẹ̀ fún un. Tí ẹ ò bá gbàgbé, ọdún tó kọjá ní ọlọ́pàá mú un nítorí pé ó ṣe ìkọlù sí ọlọ́pàá nígbà tí wọ́n fẹ́ mú un. Gẹ́gẹ́ bí agbẹnusọ ọlọ́pàá ṣe sọ, ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2022 ní aago 11 àárọ̀ ní Òkè-Ọ̀sà, Ìlógbò lábẹ́ ìjọba ìbílẹ̀ Ifọ̀. A gbọ́ pé Portable àtàwọn yòókù rẹ̀ parapọ̀ láti na ẹni tí ó ń jẹ́ Osimosu Emmanuel Olúwafẹ́mi. Nínú ìwé ẹjọ́ náà ni ó ṣàlàyé pé Portable na ẹni náà ní àlùbami, tí a sì gbọ́ pé wọ́n jí Yamaha H55 monitor, ẹ̀rọ gbohùngbohùn àtàwọn nǹkan míì. Ṣùgbọ́n tílé-ẹjọ́ sọ pé ẹ̀sùn méjì péré ni Portable jẹ̀bi rẹ̀, ìyẹn nína ènìyàn lọ́nà àìtọ́ tí kò bófin mu. A gbọ́ pé Portable ti gbòmìnira lẹ́yìn tó sanwó ìtanràn náà, ìyẹn ẹgbẹ̀rún lọ́nà 30 náírà. Lẹ́yìn èyí ni Portable fi orin tuntun léde pé kò sẹ́ni tí ò lè ṣẹ̀wọ̀n, pé pásítọ̀ lè ṣẹ̀wọ̀n, gómìnà lè ṣẹ̀wọ̀n, tó sì fi ìrírí ẹ̀ kọrin síta. A wá ń gbàdúrà pé kọ́lọ́run kó bá wa fọwọ́ tọ́ ọkàn Portable o, pé òní ẹjọ́ ọ̀la ìjọ̀gbọ̀n ni ọ̀rọ̀ Portable jẹ́.